Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ ọ̀yá, madam, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà.
Sí ò sí nǹkan?
Ẹ jẹ́ ọ̀gá tí mò ń bá ṣiṣẹ́ ní Èkó ni mo mú wá.
Kí ló ṣe?
Ìgbà tí mo lọ sọ́dọ̀ wọn, lóòótọ́ through mummy wọn ni mo fi dé ọ̀dọ̀ wọn nígbà tí mo fẹ́ lọ bá wọn ṣiṣẹ́ l'Ékòó. So wọ́n dẹ̀ wá fún mi pé iṣẹ́ POS mo fẹ́ lọ máa bá wọn ṣe. But mo jẹ́ kó yé wọn pé kò sí ọ̀dọ̀ ẹni tí mo fẹ́ stay sí níbẹ̀. Wọ́n dẹ̀ kó yé mi pé ibi tí màá máa gbé ó wà.
Kí ni ọ̀gá yẹn wá ṣe fún ẹ?
Ìgbà tí mo dé ọ̀dọ̀ wọn, ó ná ọ̀dọ̀ ẹni tí mò ń gbé tẹ́lẹ̀. Tó jẹ́ pé bóyá bí obìnrin ṣàlẹ̀ ni ẹ ṣá.
So ní fọ́tò ọ̀gá ọ̀hún?
Bẹ́ẹ̀ni.
Tó wà níbí?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ẹ ti pè é?
Àyẹ̀ wọ́n ti pè wọ́n.
Ṣé kèsì pé o ti lóyún? Mo lè forí sọ̀rọ̀ ń bí o, ọ̀làánú sọ ni o. Ṣé kèsì pé o ti lóyún?
Bẹ́ẹ̀ni sà.
O ò tí ì lóyún?
Mo ti ní.
O ti lóyún. Oyún ọkọ rẹ ni àbí ti boyfriend ẹ àbí tẹ̀mí mímọ́ àbí tọ̀gá yẹn?
Tọ̀gá mi.
Iṣẹ́ kínní kọ́?
Ọjọ́ yẹn bóyá ìṣẹ̀lẹ̀ dé.
Iṣẹ́ kíni ń kọ́?
POS ni mò ń bá wọn ṣe.
Ó wù ọ́ láti lóyún fún ni àbó fi tipátipá bá ẹ ní àjọṣepọ̀?
Tipátipá ni.
Kò níyàwó ńlé?
Wọn ò níyàwó.
Inú ṣọ́ọ̀bù ní àbílẹ̀ ẹ̀?
Ilé wọn kọ́. Ọjọ́ yẹn wọ́n ní wá bá wọn ní, torí wọ́n máa ń ní kí wá bá wọn lóòótẹ́ pẹ̀lú àwọn girlfriend wọn pé kí bá wọn gbé oúnjẹ wá. So ọjọ́ yẹn wọ́n wá fún mi pé kí bá wọn lọ gba oúnjẹ wá níbi táwọn ti máa ń ra oúnjẹ. So gbogbo mind tèmi ni pé bóyá àwọn nìkan ni wọ́n wà ní ibẹ̀. But wọ́n wá ní pé kí n wọlé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n dẹ̀ kí ní kí n wọlé, kàn máa gbá lẹ́nu náà dẹ̀ máa wọlé, mo máa ní kí n máa lọ. Bó ṣe ní kí n wọlé lọ́jọ́ yẹn, wọ́n ti ilẹ̀kùn. Mo rò pé ibi tí mo dẹ̀ wà kò sí tí n bá pariwo níbẹ̀. Àwọn tó wà.
Ọmọ ọdún mélòó ni ẹ?
20 years.
Ọmọ ìlú wo lọ̀gá yẹn?
Ọmọ Abẹ́òkúta.
Fọ́tò ẹ̀dà ẹ jọ, ṣé ẹ ti pè é? Kí lorúkọ rẹ̀?
Azeez Akínbọ̀wálé.
Sọ ọmọ bí a ti lè rí mú?
Bẹ́ẹ̀ ni sà.
Tọ ọmọ Nàìjíríà, Azeez Akínbọ̀wálé lẹ́ ń wò yín, bó ní gbé?
Ó ń gbé ní side Ṣómólú Bàrígà.
Azeez Akínbọ̀wálé tó ń gbé Ṣómólú Bàrígà. Ah, Ṣómólú Bàrígà àbí ìní ọkùnrin ń gbé. Orúkọ rẹ̀ ń jẹ́?
Azeez Akínbọ̀wálé.
Azeez Akínbọ̀wálé. Ó fi tipátìkúùkù jẹran sunkún sí lára ọmọ yìí tó ń kọ́, tó ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀. Ó dẹ̀ tún tẹ̀ lójúmọ́lẹ̀ wípé kó go to hell, kò sí tí ó ṣẹlẹ̀. Azeez Akínbọ̀ Adébọ̀wálé àbákíní?
Akínbọ̀wálé.
Azeez Akínbọ̀wálé, káàkiri rẹ̀ ọ́ sá wá níbi tó sá lọ, torí pé wọ́n wá ọ, wọ́n sì mú ọ. Tí wọ́n bá sì wá tí wọ́n mú ọ, tí wọ́n bá sì fẹ̀sùn kàn ọ́, tí wọ́n bá sì délé ọlọ́pàá, tí ọlọ́pàá bá gbé ọ lọ ilé ẹjọ́, ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́. Ìwọ ló forí mẹ́yìn tó fẹ́ràn jẹun o. Azeez Akínbọ̀wálé, à ń retí rẹ. Màmá rẹ ńkọ́? Ò níyà?
Mo ní bọ̀.
It's alright.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.